Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Ẹ máa ṣọ́ra. Ìwé orin, orin 280, Gbàtà Bólúwa rìn. Ẹ̀kọ́ àkọ́sórí. Ẹnu aṣiwèrè ní ìparun rẹ̀, ètè rẹ̀ sì ni ìkẹ́kùn ọkàn rẹ̀. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 7. Bíbélì kíkà. Ìwé Sámúẹ́lì kejì orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 16. Ó sì ṣe lẹ́yìn ikú Sọ́ọ̀lù, Dáfídì sì ti ibi ìparun àwọn ará Amaleki bọ̀. Dáfídì sì jókòó ní ijọ́ méjì ní Síkílágì. Ó sì ṣe ní ijọ́ kẹta, sì wò ó, ọkùnrin kan sì ti ibùdó wá láti ọ̀dọ̀ Sọ́ọ̀lù, aṣọ rẹ̀ sì fàya, erùpẹ̀ sì ń bẹ ní orí rẹ̀. Ó sì ṣe, nígbà tí òun sì dé ọ̀dọ̀ Dáfídì, ó wọlé, ó sì tẹríba. Dáfídì sì bi í léèrè pé, níbo ni ìwọ ti wá? Ó sì wí fún un pé, láti ibùdó Ísírẹ́lì lèmi ti sá wá. Dáfídì sì tún bi í léèrè wípé, ọ̀rọ̀ náà ti rí, èmi bẹ̀ ọ́, sọ fún mi. Òun sì dáhùn pé àwọn ènìyàn náà sá lójú ìjà, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn náà pẹ̀lú sì ṣubú, wọ́n sì kú. Sọ́ọ̀lù àti Jónátánì ọmọ rẹ̀ sì kú pẹ̀lú. Dáfídì sì bi ọmọdékùnrin náà tí ó sọ fún léèrè pé, ìwọ ti ṣe mọ̀ Sọ́ọ̀lù àti Jónátánì ọmọ rẹ̀ kú? Ọ̀dọ́mọkùnrin náà sì sọ fún wípé, bí èmi ti ṣe alábàápàdé lórí òkè Gíbíà, sì wò ó, Sọ́ọ̀lù fi ara rẹ̀ ti ọkọ̀ rẹ̀, sì wò ó, kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin ń lépa rẹ̀ kíkan. Nígbà tí ó sì yí ojú wo ẹ̀yìn rẹ̀ tí ó sì rí mi, ó pè mí, èmi sì dá a lóhùn pé, èmi nìyí. Òun sì bi mí pé, ìwọ ta ni? Èmi sì dá a lóhùn pé, ará Amaleki li èmi. Òun sì tún wí fún mi pé, dúró lé mi, èmi bẹ̀ ọ́, kí o sì pa mí, nítorí tí wàhálà bá mi, ẹ̀mí mi sì wà síbẹ̀. Èmi sì dúró lé e, mo sì pa á, nítorí tí ó dá mi lójú pé kò sì tún lè là mọ́ lẹ́yìn ìgbà tí ó ti ṣubú. Èmi sì mú adé tí ó wà ní orí rẹ̀ àti ìbọ̀wọ́ tí ó ń bẹ ní apá rẹ̀, èmi sì mú wọn wá ní ìhín yìí olúwa mi. Dáfídì sì di aṣọ rẹ̀ mú, ó sì fà wọ́n ya. Gbogbo àwọn ọkùnrin tó wà lọ́dọ̀ rẹ̀ sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, wọ́n sì ṣọ̀fọ̀, wọ́n sì sọkún, wọ́n sì gbààwẹ̀ títí di àṣálẹ́ fún Sọ́ọ̀lù àti fún Jónátánì ọmọ rẹ̀ àti fún àwọn ènìyàn Olúwa àti fún ilé Ísírẹ́lì, nítorí pé wọ́n ti pa idà ṣubú. Dáfídì sì bi ọmọdékùnrin náà tí ó rò fún un wípé, níbo ni ìwọ ti wá? Òun sì dá lóhùn pé, ọmọ àlejò kan ará Amaleki li èmi ń ṣe. Ìwọ kò fi bẹ̀rù láti na ọwọ́ rẹ láti fi pa ẹni àmì òróró Olúwa. Dáfídì sì pe ọ̀kan nínú àwọn ọmọdékùnrin rẹ̀, ó sì wí pé, súnmọ́ kí o sì kọlù ú. Ó sì kọlù ú, òun náà sì kú. Dáfídì sì wí fún un pé, ẹ̀jẹ̀ rẹ ń bẹ lé ara rẹ, nítorí pé ẹnu rẹ li ó fi jẹ́wọ́ pé èmi li ó pa ẹni àmì òróró Olúwa. Ẹ̀kọ́ nínú Sámúẹ́lì kejì orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 16, Dáfídì kò fọwọ́ sí ìtàn tí ọkùnrin Amaleki sọ tàbí ìwà tí ó hù nípa ìròyìn ikú Sọ́ọ̀lù. Ìtàn rẹ̀ dájú pé kì í ṣe òótọ́, ìhùwàsí rẹ̀ sì tún dá àríyànjiyàn sílẹ̀. Dáfídì sì pàṣẹ pé kí wọ́n pa á nítorí pé ó fi ọwọ́ kan ẹni àmì òróró Olúwa. Dáfídì àti àwọn ọkùnrin rẹ̀ sunkún, wọ́n ṣọ̀fọ̀, wọ́n sì gbààwẹ̀ títí di ìrọ̀lẹ́ fún Sọ́ọ̀lù ọba àti pé ó jẹ́ ènìyàn pàtàkì ní gbogbo orílẹ̀-èdè àti fún Jónátánì ọ̀rẹ́ rẹ̀ tí ó nífẹ̀ẹ́. Ọkùnrin ará Amaleki yìí jẹ́ ẹni tí ó ń wá àǹfààní. Ó fẹ́ lo ikú Sọ́ọ̀lù láti jèrè àǹfààní fún ara rẹ̀. Ó pètepèrò, ó sì ro ìtàn kan kí ó lè rí ojú rere lọ́dọ̀ Dáfídì, ọba tuntun tí ń bọ̀ lẹ́yìn Sọ́ọ̀lù. Ẹ̀kọ́ fún gbogbo wa, pàápàá jùlọ fún àwa onígbàgbọ́. Ẹ pa ó gbogbo wa, pàápàá jùlọ fún àwọn onígbàgbọ́. Ẹ pa ahọ́n yín mọ́ kúrò ní ibi àti ètè yín kúrò ní ẹ̀tàn sísọ. Àkíyèsí ohun tí ẹ̀ ń sọ àti ẹni tí ẹ̀ ń sọ fún. Ẹ máa Nípa ohun tí ẹ kò ṣe tàbí ohun tí ẹ kò ní ṣe, kí ẹ má ṣe rò pé gbogbo àǹfààní tó bá wá ni ènìyàn máa ń lò. Kì í ṣe ìwà onígbàgbọ́ láti tẹ́ ènìyàn lọ́rùn tàbí láti kẹ́gàn ènìyàn. Ẹ máa ṣọ́ra. Àmúrelé, nítorí nínú ohun púpọ̀ ni gbogbo wa sì ń ṣẹ̀, bí ẹnìkan kò bá sì ṣẹ̀ nínú ọ̀rọ̀, òun náà lé ẹni pípé, òun náà lè ó sì lè kó gbogbo ara ní ìjánu. Ìwé Jákọ́bù orí 3 ẹsẹ̀ 3. Jésù Olúwa, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti ṣàkóso ahọ́n mi kí n jẹ́ ẹni onítẹríba, onígbàgbọ́ àti olóòótọ́ nínú gbogbo ọ̀nà mi. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.